Àwọn ajínigbé kò déédé pa méjì nínú àwọn olùkọ́ tí wọ́n jí gbé nípìnlẹ̀ Ọ̀yọ́, èyí lohun tí wọ́n ṣe. Lẹ́yìn ọjọ́ díẹ̀ tí Ọlọ́run kó wọn yọ níbùbá àwọn agbésùnmọ̀mí, ọ̀kan nínú àwọn tí wọ́n jí gbé níjọba ìbílẹ̀ Oríire nípìnlẹ̀ Ọ̀yọ́ ti ròyìn ohun tí ojú wọn rí lọ́wọ́ àwọn èèyàn náà láàrin ọjọ́ 66 tí wọ́n fi wà pẹ̀lú wọn. Nígbà tó ń sọ̀rọ̀ nípa bí wọ́n ṣe pa méjì nínú àwọn olùkọ́ tí wọ́n jẹ́ ẹgbẹ́ rẹ̀, Ọ̀gbẹ́ni Zacchaeus Ọlátúndé ṣàlàyé àwọn nǹkan tó ṣẹlẹ̀ kó tóó di wípé àwọn eruùkù ọ̀hún pa wọ́n. Ó ní ìrírí tó dá ọgbẹ́ sí òun lọ́kàn gbáà ló jẹ́ láti rí i wípé wọ́n pa Ọ̀gbẹ́ni Michael Oyedokun àti Díákónì John Ọlálẹ́yẹ láàrin àwọn, tí wọ́n sì lọ́ọ́ pa wọ́n bíi ẹni pẹran, gẹ́gẹ́ bó ṣe sọ. Lọ́jọ́ tí wọ́n kó wa dé inú igbó gan-an ni wọ́n pa Ọ̀gbẹ́ni Michael Oyedokun, wọ́n lọ fọwọ́ pa idà àwọn lójú, ó kọ̀ láti tẹ̀lé àṣẹ wọn. Kí wọ́n tóó bẹ̀rẹ̀ sí í kó wa lọ sínú igbó ni wọ́n ti pàṣẹ fún wa pé ká fi fóònù ọwọ́ wa sílẹ̀. Bí wọ́n ṣe ń gbé wa lọ ní ajínigbé tó jókòó tí Ọ̀gbẹ́ni Oyedokun lórí ọ̀kadà ṣàkíyèsí pé fóònù wà lápò rẹ̀, níbi tí wàhálà olùkọ́ yìí ti bẹ̀rẹ̀ nìyẹn. Nígbà tí wọ́n kó wa dénú igbó, ajínigbé yẹn bẹ̀rẹ̀ sí ní bínú pé kí ni fóònù tún ń wá lápò rẹ̀ lẹ́yìn tí àwọn ti pa wá láṣẹ láti fi gbogbo fóònù ọwọ́ wa sílẹ̀. Ọ̀gbẹ́ni Oyedokun sọ wípé òun kò gbọ́ wípé wọ́n ní ká fi fóònù ọwọ́ wa sílẹ̀. Bí ajínigbé yẹn ṣe fi ìbínú fọ́ wọn létí nìyẹn. Bí ọ̀gá wọn pátápátá ṣe gbọ́, inú bí i, ó sì pinnu lẹ́sẹ̀kẹsẹ̀ pé òun ní láti pa olùkọ́ náà dandan ni. Ó ní bí n kò bá tiẹ̀ pa ẹnìkankan nínú yín, mo ní láti pa eléyìí fún bó ṣe tàpá sí àṣẹ tí mo pa fún yín. Ọ̀gá méjì ni wọ́n ní, ọ̀kan jẹ́ alákòóso inú igbó tí wọ́n kó wa pamọ́ sí, ẹ̀ẹ̀kejì jẹ́ olùdarí àgbà pátápátá. Èyí tó jẹ́ ọ̀gá wọn pátápátá ló dájọ́ Ọ̀gbẹ́ni Oyedokun yẹn. Láàárọ̀ ọjọ́ kejì ni wọ́n dùńbú Ọ̀gbẹ́ni Oyedokun bíi ẹran. Ọ̀gá wọn pátápátá ló pàṣẹ pé kí wọ́n mú un jáde kúrò láàrin wa. Nígbà tó yá la bẹ̀rẹ̀ sí ní gbọ́ ariwo rẹ̀ tó ń bẹ̀ wọ́n pé kí wọ́n ṣàánú òun, ṣùgbọ́n nígbà tó yá a kò gbọ́ ohùn rẹ̀ mọ́. Lẹ́yìn náà lọmọkùnrin kan tí kò ju bíi ọmọ ọdún 17 sí 18 lọ láàrin wọn dé, tó bẹ̀rẹ̀ sí ní jó tó ń dáwọ̀ọ́ ìdùnnú lórí ikú Ọ̀gbẹ́ni Oyedokun. Ó ní nítorí pé àwọn sójà gbìyànjú láti kọ lu àwọn eruùkù náà lọ́jọ́ keje oṣù kẹfà ni wọ́n ṣe pa Ọ̀gbẹ́ni John Ọlálẹ́yẹ ní tirẹ̀, nítorí wọ́n ti kìlọ̀ ṣáájú pé àwọn agbófinró kò gbọdọ̀ wàá dojú ìjà kọ àwọn. Olùkọ́ yìí ṣàlàyé síwájú sí i wípé kò sẹ́ni tí wọ́n pa níṣẹ́jú wa nínú wọn, níṣẹ́ ni wọ́n máa ń mú wọn kúrò lábẹ́ tẹ́ǹtì láàrin wa nítorí wọ́n ṣe tẹ́ǹtì sínú igbó níbẹ̀, ibẹ̀ ni wọ́n kó wa pamọ́ sí. Lẹ́yìn tí wọ́n bá ti mú ẹni tí wọ́n fẹ́ẹ́ pa kúrò láàrin wa, ariwo wọn nìkan la máa ń gbọ́ nígbà tí wọ́n bá fẹ́ẹ́ pa wọ́n. Ọ̀làwálẹ̀ Ajáò ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Aláròye Online TV.